Ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọba, mo kí ìjòyè, mo kí ẹ̀yin governors wa káàkiri ilẹ̀ Yorùbá, mo kí ẹ̀yin senator. Orúkọ mi ní Sunday, tí Sunday Adéyẹmọ, tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. Lẹ́yìn náà, mo kí gbogbo àwa ìdílé tí àwọn èèyàn wa wà ní ibi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀. Ọlọ́run bá tó láyé tó lọ́run kò ní jẹ́ kí àríró ẹ̀ mọ́. Ọlọ́run ó sì jẹ́ kí kó tu gbogbo ẹbí àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí ní Catholic Church ní Ọ̀wọ̀. Ọlọ́run bá mi tù yín nínú. Ọlọ́run ó dólẹ̀ mi gbogbo wa. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin mọ̀mọ́ mi, ohun tí mo ń sọ òun ló ṣẹlẹ̀ yìí tí mo ń pariwo, tí mo wá di èèyàn burúkú lójú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin gómìnà, ẹ̀yin sẹ́nítọ̀. Ohun tí mo rí ẹ̀yin ò rí. Kò bá gọ́fúnà kankan jà, mi ò dẹ̀ bá sẹ́nítọ̀ kankan jà, mi ò bá ọ̀nàrẹ́bù kankan jà. Ṣùgbọ́n ohun tí mo rí ẹ̀yin ò rí nípa gbogbo ìgbà. Ẹ ń sọ Ìgbòho ló ń dà lúrú, ó fẹ́ dà lúrú ni, ó fẹ́ dá wàhálà lẹ̀ ní sẹ́ẹ̀ tí wàá rí ń sìn. Kí ni wàhálà tí mo fẹ́ dálẹ̀? Gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi náà. Ṣùgbọ́n ohun tí mi ń sọ ni pé tá a bá ń sọ pé kò kàn mí, kò kàn mí, tó bá kan ni tí ó súnmọ́ wa ń kọ́, òun ni mo ṣe ń pariwo yẹn wípé kẹ́ ẹ jẹ́ ká tètè fọwọ́sowọ́ papọ̀ pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ ọmọdé, tó jẹ́ àwọn ọmọ tó láyà kíkanjú nílẹ̀ Yorùbá, tájọ fọwọ́sowọ́pọ̀ ká gbá àtọ́dún tó lọ. Mo ti ń ké ohun tí mo rí ẹ̀ rí, ó sì bà náà ni kò tí ì bàjẹ́. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba, ìjòyè, ẹ̀yin alágbára, ẹ̀yin gómìnà, mi ò bẹ́ẹ̀ nìkan kẹjà. Ọlọ́run dẹ̀ rínú mi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mi ò fi bínú, kò dẹ̀ dùn mí. Mo gbà pé bọ́lọ́run ṣe kádàrá nìyẹn. Ṣùgbọ́n kò tí bàjẹ́ jù. Ẹ tètè dìde kẹ́ pè wá, kẹ́ so gbogbo wa pọ̀ ní pé yóò late. Ẹ dákun, ẹ dákun, ìmọ̀ràn mi ò, ọ̀rọ̀ mi ò pọ̀. Mo kàn fẹ́ kí gbogbo àwa Yorùbá ká ṣera wa lọ́kan kó tó di pé yóò late mọ́ wa lọ́wọ́. So mo rọ ẹ̀yin bàbá mi, mo rọ ẹ̀yin mọ̀mọ́ mi, mo rọ ọba, mo rọ ìjòyè, mo rọ governor, mo rọ senator. Tí n bá ṣe ẹ̀ṣẹ̀ kan sẹ́nìkan tó bá ń dùn, mo fẹ́ kẹ́ ẹ dáríjì mi. Bí mo ṣe mọ̀ ọ́ ṣe, mo ṣe ń hùwà, ọmọdé dẹ̀ ni mí. Ẹ dákun. So Ọlọ́run, ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn, Ọlọ́run ọba tó láyé tó lọ́run kò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ìdílé nìkọ̀ọ̀kan wa. Ẹ jọ̀ọ́, orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Sunday Adéyẹmọ, tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọọ̀ni Ọ̀jájá two, ìyẹn Ilé Ifẹ̀, bàbá ti jáde, wọ́n ti sọ̀rọ̀ lórí ìpànìyàn tí àwọn ẹṣin òkọ̀kú yìí tí wọ́n lọ ṣe ní ìlú Ọ̀wọ̀. Bàbá náà sọ wípé kí àwọn ẹṣin òkọ̀kú yìí kí wọ́n má rò pé àwọn ọmọ Yorùbá wọn ò ní fọ̀n, wọn ò lè kanna, àbí àwa náà a sùn à ń hanrun. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé ìpèníjà ńlá ni eléyìí jẹ́ lórílẹ̀‐èdè Yorùbá. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n tún fi yé wa wípé àná òde yìí táwọn ẹṣin òkọ́kù yìí lọ ṣe ọṣẹ́ ló pé ọdún kan tí wọ́n lọ ṣe irú iṣẹ́ ibi yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá wa sọ wípé ọ̀rọ̀ yìí ìpèníjà ló jẹ́ lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ jọ̀ọ́, báwo ni ẹ ṣe rí ọ̀rọ̀ bàbá sí, àti pé irú ìpèníjà wo ni ó jẹ́?
Ṣé mo kó tó kan àwa yóò kan àwọn lọ́balọ́ba.
Bẹ́ẹ̀ni.
Bí mo dẹ̀ ṣe rí láti àná yẹn, mo ti wò lọ́kàn mi pé tí èní ọjọ́ ajé bá fẹ́ ṣẹlẹ̀, ó yẹ kí gbogbo àwọn lọ́balọ́ba wa kí wọ́n ti parapọ̀, kí wọ́n ti sọ̀rọ̀ síta, kí wọ́n sọ fún àwọn tó ń ṣàkóso orílẹ̀-èdè yìí wípé a ò ní gbà, nítorí wípé àrífín ni eléyìí fún gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Mò ń sọ, mo tún fi ọwọ́ sọ̀yà ẹ̀ wípé àrífín ni eléyìí, nítorí wípé kò sí bí ọmọ Yorùbá kan bó ṣe máa lọ sí ìlú onílùú tí wàá lọ ṣe wọ́n ṣàkàṣàkà tí wọn ò ní gbéjẹ́ ní gbogbo ibi tí a ti tẹ̀ ní gbogbo orílẹ̀-èdè lágbàáyé. Àwa rí wípé àrífín ni eléyìí, ìdójútì gan-an ni eléyìí fún gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Ó yẹ kí àwọn lọ́balọ́ba wa, Aláké ti ìlú Ẹ̀gbá, Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú, Aláàfin ti ìlú Ọ̀yọ́, a mọ̀ wípé àwọn ti lọ. Gbogbo àwọn tó bá jẹ́ Ọ̀yọ́mèsì, Olúbàdàn ti ìlú Ìbàdàn, a rí wípé gbogbo àwọn Tí wọ́n àwọn ọba lọ́ba alákẹ́tù ti Kétu, ó yẹ kí wọ́n dìde, kí wọ́n fi ọ̀rọ̀ sórí afẹ́fẹ́, kí wọ́n dẹ̀ sọ fún ọmọ Yorùbá ọ̀nà tá a máa gbé gbà tójú òṣè fi ní tiwa. Tá a bá wo Ọ̀jájá kejì, bí wọ́n ṣe sọ̀rọ̀, a mọ̀ wípé ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wọn. A sì tún rí wípé ó jẹ́ wípé tá a bá fi wọ́n sílẹ̀ wípé kí baba dára, a mọ irú àrà tí àwọn baba lè dá, a mọ nǹkan tí wọ́n lè ṣe, nítorí pé yíyọ ẹkùn tó jókọ́ kò kí ń ṣe wípé ọmọ Yorùbá ò ní àwọn èròjà tí wọ́n lè fi jà. A ti rí gbogbo ogun Lísàbí, a ti rí títí tọ̀yọ́, a ti rí lọ́tún lósì. Kò ń ṣe wípé ọmọ Yorùbá ń ṣojú. Tí wọ́n bá sọ fún wa wípé ká máa léwájú, á léwájú náà ni. Ó yẹ kí ìjọba àpapọ̀ wá rí wípé ó yẹ káwọn wá nǹkan ṣe sí, nítorí bí bàbá ṣe fi yé wa wípé àná òde yìí ló pé ọdún kan gérégé tí àwọn ará bí yìí tí wọ́n lọ sí ìlú Ìgàngán, tí wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́, tí wọ́n pa wọ́n bí ìfọ̀nàfọ̀ṣù. Ó tún wá ṣẹlẹ̀, ṣé kò tún ní tẹ̀síwájú báyìí? Ọ̀nà àbáyọ náà ni wípé kí a dìde, kí a bẹ̀rẹ̀ sí í gbèrò pọ̀. Tá a bá wá rí wípé ní gbogbo ìgbèrò pọ̀ yẹn tí ìjọba àpapọ̀ bá ti ń dá sí, tí kò bá ṣe jẹ́ wípé wọ́n gbè wá lẹ́yìn, a ti mọ̀ wípé ó náwó kan àbòsí nínú ni. Ọmọ Yorùbá, ó yẹ ká ronú o. Bí olóyè Ògúndé ṣe sọ sẹ́yìn, ó yẹ kí a ronú, nítorí wípé tí a bá rí tí gbogbo eléyìí bá tẹ̀síwájú, ojú ti tì wá ní o, ojú òde gbọ́dọ̀ tì wá. Àwa mọ̀ wípé àwọn lọ́balọ́ba, ó yẹ kí wọ́n máa ìpàdé ààbò ló yẹ kó máa lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí gbogbo ọ̀rọ̀ pé à ń kí ọwọ́ òṣèlú bọ̀, mo lérò wípé kò yẹ kó yọjú rárá rárá. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ nípa èyí. Àwọn kan tẹ̀ tilẹ̀ ń sọ lápá òkè lọ́hùn-ún wípé òjò ni wá. Fún ìdí èyí, ó yẹ ká dìde, ó yẹ ká sọ̀rọ̀. Tíjọba bá dẹ̀ ti sọ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, àwa yẹ ká ti mọ̀ wípé wọ́n fẹ́ ká pínyà ni. Tó bá dẹ̀ fẹ́ ká ṣe, àjọ àgbáyé lè bá wa ṣe láti jẹ́ wípé kóníkálùkù lọ nílò ẹ̀, nítorí pé àwọn kan ti ń sọ tẹ́lẹ̀ wípé ìbágbé wa tí kò bá rọgbọ, ó yẹ kóníkálùkù máa lọ. Ìbánitán káfa ní tọ́yà. Olóòtú, nǹkan tèmi rí sí nìyẹn o. Kò ń ṣe wípé mo gbèrò ogun o, ṣùgbọ́n ẹni tó bá kó bá wa gbé pẹ̀lú ìrọ̀rùn, tí ò bá bá wa gbé pẹ̀lú ìrọ̀rùn, dandan ni ká tì síta, nítorí pé ó ti wá ń tojú sú ní báyìí. Ọ̀rọ̀ àṣejù ti wá fẹ́ máa wọ̀ ọ́. Kò ń ṣe wípé a lè sọ̀rọ̀, a lè sọ̀rọ̀, a lè ní ohun àmúṣagbára náà, bí kò ṣe wípé à ń láti tẹ̀lé òfin. Tí bàbá bá dẹ̀ ti rí pé òfin náà kò yẹ kó òfin òde àwa, òfin òde àwọn náà, ó yẹ kó ní kálukú lọ́nà ẹ̀ ni.
As explosion and killing rocked the church in the early hours of today. We are live here in the church at St. Francis Catholic Church, Owaluwa.
Lára nǹkan tó jẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà ní àná ní ìlú Ọ̀wọ̀, ìyẹn Ondo State, ìlú gómìnà Akérédolú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo ní kínní ti ṣẹlẹ̀ nílé ìjọsìn. Ilé ìjọsìn yìí ó súnmọ́ ààfin ọba, ìyẹn tìlú Ọ̀wọ̀, tí àwọn ẹṣin òkọkú tí wọ́n fi ya wọlé ìjọsìn, tí wọ́n ń pa èèyàn bí ẹni pa ẹran, pa èèyàn bí ẹni pa yànmùyánmú, pa èèyàn bí ẹni pa eṣinṣin. Àlejò wa, kí ni nǹkan tí ẹ rí sí i? Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀? Kí ló fà á tó fi di pé àwọn àjọ bandit yìí, ṣé wọ́n ń dí wọn lọ́wọ́ pé kí wọ́n má da ẹran ni, àbí kí ni ẹ̀yin rò pé bóyá ó jẹ́ gbọ́nmi sí omi òtó tí wọ́n fi ya wọlé ìjọsìn, tó jẹ́ pé àwọn tó lọ gbàdúrà sọ́lọ́run, tó lọ jọ́sìn fún Ọlọ́run ló wá di ẹni tí wọ́n ń gbébọn tì tí wọ́n pa?
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dẹ́, nítorí pé gbogbo àwọn kinní yìí ó ti ń ṣẹlẹ̀ bí ọjọ́ mẹ́ta kan. Àwọn ìjọba wa, wọn ò dẹ̀ kọbi ara sí i. A rí wípé alàgbà Akérédolú, wọ́n wà lára àwọn ẹni ìṣáájú tí wọ́n sọ wípé gbogbo ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ ní ètò fún ààbò, tá a dẹ̀ rí wípé àwọn ìjọba àpapọ̀ wọ́n kọ tí ikún sí i. A ti á ṣe léyìí báyìí sí, nítorí wípé ẹ̀mí là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Kí àwọn èèyàn kan dẹ̀ wọlé ìjọsìn tí wọ́n ti ń sin Ọlọ́run ẹlẹ́dàá wọn, wọ́n dẹ̀ wọlé, wọ́n dẹ̀ pa wọ́n. Ó ṣe ni ní kàyéfì o, nítorí wípé gbogbo ètò ààbò ó ti mẹ́hẹ. Níbo làwọn ẹni yìí ń sáwọ̀? Níbo náà ti wá? Kí ni èròǹgbà ọkàn wọn gangan sí àwọn ọmọ Yorùbá ní tilé toko? Tó bá jẹ́ pé ìlú mìíràn ni, ogun abẹ́lé á ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn ìjọba wa, wọn ò rí nǹkan kan ṣe sí i. Ìdí èyí làwọn èèyàn fi ń pariwo báyìí, àti àwọn Oòduà àti àwọn tó jẹ́ agbátẹrù Àmọ̀tẹ́kùn ni wọ́n ń sọ wípé kò sí ààbò lórí ní ìpínlẹ̀ Yorùbá rárá. Tí ààbò bá wà, eléyìí ò ní ṣẹlẹ̀, kéèyàn wọlé ìjọsìn kó dẹ̀ máa pa àwọn èèyàn tí wọ́n lọ sin Ọlọ́run. Irú ẹ̀sìn wo là bá ní wọ́n ń sìn? Irú kí náà bá gbójúlé? Tó bá ṣẹlẹ̀ níbikíbi, ogun abẹ́lé ti ṣẹlẹ̀. Ó yẹ ká kíyèsára o, nítorí pé èmi rí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èròǹgbà mi ni mo rí wípé tí eléyìí tí a bá dẹ́kun ẹ̀, késekése la rí o, kàsàkàsà sì ń bọ̀. Gbogbo àwọn tó dẹ̀ yẹ kó jà fún wa, gbogbo wọn ti na pápá bora nítorí ìjọba ò fi wọ́n lọ́kàn balẹ̀. Àti wá rí wípé a wà fúnra wa ní o, kò sẹ́nì kankan fún wa àfọlọ́run báyìí o, nítorí wípé ibi tí a lè sáwọ̀ náà ní tí èèyàn bá tiẹ̀, tí ogun bá wà, táwọn tó ń léèyàn bọ̀, tó ń bá rí pé èèyàn ń sáré títí títí, ó sáré wọlé Ọlọ́run, ṣebí wọ́n á tiẹ̀ padà sẹ́yìn pé èèyàn wà nílé Ọlọ́run, wípé kí ẹ̀rù wà, nítorí pé ibi tó sáwọ̀ yẹn, ibi ìsádi ni fún gbogbo ènìyàn, àti wípé a rí pé ilé Ọlọ́run ni. Ilé Ọlọ́run jẹ́ ibì kan tó jẹ́ wípé tí èèyàn bá wọ̀, á ní ìfọ̀kànbalẹ̀. Ó wá ṣe ní láàánú pé ibẹ̀ ni àwọn èèyàn wá wọ̀ tí wọ́n wá lọ pa àwọn èèyàn. Kí ló máa sọ fún Ọlọ́run lọ́jọ́ ìdájọ́? Ṣe ní kàyéfì, ó gbomijé sójú ọmọ Yorùbá ní tilé toko àti lókè òkun.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.